Ẹ kú kàlẹ̀ gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Mo ní n tún padà wá lẹ́ẹ̀kan sí ni. Àwọn ọmọ ọlọ́dà mi padà wọ́n ní bàbá ẹ bá wa sọ̀rọ̀ nípa eléyìí. Ń wàá fún yín. Káyé ọmọ ṣàdédé bínú ẹni láì nídìí. Káyé ọmọ adẹrù tí èsì tẹni rú ni. Bó ṣe rẹwà tó, ohun tí èsì tiẹ̀, èkó tí èsì tiẹ̀ láyé ń pè ọ́. Ah! Ayé anamọ́náyé, ayé burú púpọ̀. Wàá gbọ́, má bànújẹ́, súnmọ́ bí. Olórí òkè, ọ̀sáájò, wọ́n ti ń kọ́ ń gbẹ́rẹ́, ọwọ́ ìwé odò, wọ́n ní òsì gbá kan ọ̀sà ọ̀kan, ológbogbo kò ṣiṣẹ́, wàá dán iná wò, ọ̀nà olówó. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyándàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ṣé ẹ ti jókòó dáadáa? Wọ́n fẹ́ kẹ́ ẹ kọ́ sáyẹ́ǹsì Yorùbá yìí ni o, kẹ́ ẹ sì dán wò, kẹ́ ẹ fún mi lábọ́. Ṣé ẹ mọ̀ pé orí kan máa fọ́ ẹlòmíì tó jẹ́ pé orí àìnídìí ni, tí ó sì ní mọ ibi tí orí fífọ́ náà gbà wá? Iṣẹ́ tí mò ń kọ́ yín yìí, tí èèyàn bá ti kígbe, "Ah, orí o, orí o, òun ti lo oògùn kọ́ lọ," ẹni kọ́ lọ fi ọṣẹ yìí fọrí, yóò sì sọ fún yín pé ó túká. Lágbára Ọlọ́run, bó là á ti ṣe? Bó là á ti ṣe? Níbo ni mò ń gbé ná? Bàbá bọ́lẹ̀ ní Kòròdú gáràjì, ọwọ́ mọ́tò tí ń lọ báyé kù. Oníwọ̀ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà ọ̀dọ̀ mi nù. Torí a lè gbàgbé bàbá kàńtà kàtà, torí ẹ̀ ló jẹ́ ń kọ́kọ́ fi síwájú. Ewé kan bẹ wọ́n ń pè ní ewé kànkàn ayaba. Àwòrán rẹ̀ lẹ́ ń wò yìí. Ṣé rí ewé ìjọ ewé tàǹgìrì? Èso tí máa so dọ̀rọ̀dọ̀rọ̀ báyìí, èso rẹ̀ ní lábẹ́rẹ̀ tẹ́ ń wò yìí. Tẹ́ bá fọwọ́ tẹ̀, yóò máa ṣe fùkẹ̀ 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 fùkẹ̀. Ẹ já ewé yìí, kẹ́ sì jẹ́ kànkàn ayaba yìí. Bó bá ti bẹ́ẹ̀ bá sì lágbára sí ni ẹ já sí, ẹ kó sínú agbada. Ẹ fi èpo ẹ̀bọ̀ sí. Ẹ sì fi ẹ̀rùn àwọn ọ̀ká díẹ̀ sí pẹ̀lú odidi atare, ọyẹ́ ẹ jó. Tẹ́ bá ti jó tán, ẹ pò ó mọ́ṣẹ. Látàrí ogun àdúrúnmọ́, ẹ máa wẹ̀, ẹ máa wẹ̀. Ayé ò ní parọ́ ohun tí èsì tiwa mọ́ wa. Ọmọ òòjọ́ lè wẹ̀, oyún inú lè wẹ̀, àṣẹ ìdí lè wẹ̀. Gbogbo wa tá a bá lò yóò sì bá wa lára mu. Gbogbo wa tá a bá lò yóò bá wa ní ara mu. Agbára ọba tí jọ́lọ́hun yóò bá wa lára mu. Tó ẹ mú nọ́mbà yìí ọ̀dọ̀ +2348032983298, +2348032983298. Ẹ mú nọ́mbà kejì ọ̀dọ̀ +2348133155111, +2348133155111. Tẹ́ bá ti pe nọ́mbà méjèèjì yìí tí ó bá ti lọ́nà sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni mo ti travel, ẹ pè mí lórí WhatsApp, yóò wọlé. Ayé ẹjọ́ fún nọ́mbà orílẹ̀‐èdè Benin +22954651928, +22954651928, +22954651929, +22954651929. Tọ́ oṣù táwa yìí tó bá ti kẹnu bọlẹ̀, ẹ pàdé mi lórílẹ̀‐èdè Benin. Láti Benin, á pàdé ní orílẹ̀‐èdè Côte d'Ivoire ní sódè sí Makasi àbọ̀bọ̀. Ìtọ́jú ara lánàá ewé àtegbò lẹ́fẹ́, ẹ̀ka sí wa. Àìsàn Ọlọ́run èyí tá a bá mọ̀ nípa rẹ̀ á sọ fún yín. Má bo oògùn owó déwájú mi, má bo oògùn àfọ̀ṣẹ wá, má bo oògùn bọ́ wá, má bo oògùn owó déwájú mi. Lọ́ọ́ ṣiṣẹ́, iṣẹ́ ṣíṣe òun lòògùn owó ẹni. O ò níṣẹ́ lọ́wọ́, òun lọ́ọ́ gérí òkú, wọ́n gérí tiẹ̀ náà. Gbà mo ṣe sọ fún wọn gé tiẹ̀ náà. Á dára fún wa o, yóò yẹ wa o.
Níta fẹ́ lọ́lọ́run ó ṣe, ìta fẹ́ Ọlọ́run ó lè jìnnà sí wa. Ẹ fẹ́ béèrè nípa gbogbo àwọn ètò tá a ti fi lẹ̀, ẹ lọ join private group. Owó ni wọ́n fi ń wọbẹ̀, 5,000 ni. Ó sì máa san 5,000 lóṣù tágbára rẹ̀ bá gbé. Ọ̀ lágbára àti wọbẹ̀, ìwọ àti béèrè rẹ̀ yà sẹnu kẹ́mú kò mú béèrè lé ọ̀dọ̀ sọgbọ́. Àyè wà láti join public group, ọ̀fẹ́ nìyẹn, ṣùgbọ́n ọ̀làǹfààní àti béèrè béèrè kan ayẹ̀ wa o, kò ní yẹ ẹ. Ire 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 kàbí.